Ọmọkùnrin kan ní Kẹ́hìndé Ògúnwùmíjù. Kẹ́hìndé Ògúnwùmíjù, nígbà tó parí education ẹ̀ ní London as a lawyer, ọmọ 24 year old ni. Ọ̀dọ̀ bàbá Afẹ́ Babalọ́lá ló ti ṣe youth service ẹ̀. Kò wá ṣe youth service ẹ̀ nìkan bẹ́ẹ̀ o. Bàbá Afẹ́ Babalọ́lá gbà sọ́dọ̀, ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀, kò tí ì ju ọdún 12 lọ. Wọ́n sọ di SAN, ọmọ 36. Kí ló mọ̀ nípa law Nàìjíríà within that short period? Àwọn ẹgbẹ́ ìtàn di SAN, wọn ò di SAN until after be 40, 50. Wọ́n gbé SAN lẹ́mọ 36 lọ́wọ́. Ọ̀dọ̀ Babalọ́lá nìkan náà ló ti ṣiṣẹ́ o. Ṣùgbọ́n ọ̀dọ̀ Babalọ́lá tó ti ń ṣiṣẹ́, ìdí màdàrú, ìdí mọ́ ṣe fẹ́ dàrú, mọ́ ṣe fẹ́ dáwó gbẹ̀lọ́wà. Ṣẹmọ wáì tó ń ṣiṣẹ́ pẹ̀lú bàbá Afẹ́ Babalọ́lá? Màmá ẹ̀, màmá Kẹ́hìndé Ògúnwùmí jù, màmá ẹ̀ wà ní Supreme Court. Màmá ẹ̀ ló ń pè ní Ẹlíìnì Mòrónkejì Ògúnwùmí jù. Màmá ẹ̀ nìyẹn, ó wà ní Supreme Court. Ó wá fọmọ ẹ̀, ó fi sọ́dọ̀ Afẹ́ Babalọ́lá. Gbogbo case tó bá fẹ́ rún, tó bá fẹ́ bàjẹ́, màmá ẹ̀ á máa fún Babalọ́lá lọ́wọ́. Ọmọ òun àti ọmọ á máa discuss tó bá délé wọn. Ṣe rí báwọn olówó ọlọ́lá wọ́n ṣe ń rùn àwa ọmọ ìkúnnù? Àrò mẹ́ta nìyẹn o tó ń dọbẹ̀ nù, torí àrò àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bàbá Afẹ́ Babalọ́lá, Kẹ́hìndé Ògúnwùmí jù, òun lọ́mọ Supreme Court Judge Ellen Moronkeji Ògúnwùmí jù. Ọmọ ẹ̀ nìyẹn. Ìbejì ni wọ́n, Kẹ́hìndé àti Táíwò. Kẹ́hìndé ló ń bá bàbá Afẹ́ Babalọ́lá ṣiṣẹ́. Òun ló file suit ń sìn pé gbogbo owó tí ìwé Délé Fárótìmí tó rí, òun ni bàbá fẹ́ gbà. Bàbá oníkòmọkòtò, bàbá olè, olè tó ní millions, tó tún fẹ́ jáwọ́ gbà lọ́wọ́ aláìní, ó fẹ́ máa gbà lọ́wọ́ Mary aláìní. Ẹ̀yin lẹ́bàá àwọn ọlọ́ba káríà Délé jẹ́ o, nítorí mọ́kùmọ̀kùn rádaràda tí Délé ti rí pẹ̀lú àwọn cases tó gbé lọ sí kóòtù tó bàjẹ́ mọ́ lọ́wọ́. Bàbá Afẹ́ Babalọ́lá, alábòsí nìyín, olè nìyín, ọ̀kánjúwà bàbá nìyín. Ẹ̀yin àti Kẹ́hìndé Ògúnwùmí jù àti màmẹ́ tó wà ní Supreme Court, Ẹlíìnì Mòrónkejì Ògúnwùmí jù, àrò mẹ́ta nìyín o. A dẹ̀ ti já, a ti jáwọ́ yín, àti gbọ́ bẹ́ṣẹ́ náà kí case oríṣiríṣi tẹ́ ń gbẹ́bí fáláre, tẹ́ ń gbáre fẹ́lẹ́bí, nítorí pé ìrànwọ́ gbà nídìí ẹ̀. Ṣẹ́ni pé lórí burúkú nìyín. Ẹ̀yin kan náà lẹ́ ń bribe judges márùn-ún pẹ̀lú $1.1 million. Ẹ̀yin nírú owó bẹ́ẹ̀ yẹn, ẹ̀ fi dá nǹkan kan lẹ̀. Èkìtì ń fọ́mọ yín lórí, wọ́n ń gbé èèyàn pa lójoojúmọ́, ẹ̀ rí wọn mú. Ẹ̀ bá wọn ṣe case Yahaya Bello, kẹ́ lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì gbà lọ́wọ́ wọn. Tẹ́ bá gba 80 billion, kẹ́yìn náà gba 20 billion ńbẹ̀, kẹ́kọ̀ọ́ 28, 60 million tó kù lẹ̀. Ẹ wá ń ṣe àbòsí. Ìyá Kẹ́hìndé Ògúnwùmí jù tó wà ní Supreme Court á máa fún yín ní case, á máa gbáre fún yín nígbà tó jẹ́ pé yín lẹ jẹ̀bi, nítorí pé ọmọ ẹ̀ wà lọ́dọ̀ yín, ó ti di partner yín. Ah, bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀dẹ̀ iṣẹ́ yìí tó ẹ̀dẹ̀ rò pé Ọlọ́run ò sí sọ́mọ̀ tó ń rí yín. Orí radar Ọlọ́run lẹ́wà, wọ́n ti rí, Ọlọ́run ti rí gbogbo, ó ti túfùrọ̀ yín jáde. Ẹ̀yin ará mi, ẹ̀yin press dey call Dr. Abati, ṣe rí tó ń ṣẹlẹ̀ yìí? Jẹ́ yìí tí ẹ̀ find ẹ̀ ń wádìí gbogbo nǹkan tó ń lọ yìí, àbí tó bá ti gbélé yín lọ́wọ́ náà lẹ́ ń ṣe? Dr. Abati, Reuben Abati, you are supposed to be a senior journalist. Tí lẹ̀ ń ṣe, ǹjẹ́ ẹ tiẹ̀ wádìí gbogbo bàbá Babalọ́lá yìí? Ṣùgbọ́n mo mọ̀ yín o, Reuben Abati. Ẹ̀yin ajẹlójú onílé, jẹ lójú àlejò ni ẹnu yín máa dún kàrọ̀, máa dún kóró.
Ẹ fẹ́ kán bú bàbá Tinubu, ẹ fẹ́ kán sọ̀rọ̀ sí bàbá Tinubu, torí pé ẹ̀yin náà ọmọlẹ́yìn wọn lẹ fẹ́ jẹ́. Ẹ máa tẹ́ ni, ẹ máa tẹ́ ni. Tí Rufai bá ń sọ̀rọ̀, ojú á máa kán yín, torí pé ẹ fẹ́ kó sòótọ́. Ìyà máa jẹ ẹ̀yin náà ni o. Tí ẹ bá gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá Afẹ́ Babalọ́lá tẹ́ ń bò mọ́lẹ̀, ayé á bá yín tu. Tẹ́ bá ní journalist ní, ẹ fẹ́ dúró lórí òtítọ́, ẹ fẹ́ máa pẹ́gbẹ́, kẹ máa fẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan òde. Olúwa máa táṣìírí ẹ̀yin náà ni. Dr. Abati, òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn, òun lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Abati, Reuben Abati, go and do investigation. Kẹ gbé bàbá olórí burúkú yìí jáde. Bọ̀tẹ̀rù ń bà yín kó má ba career yín jẹ́, career tí wọ́n gan tó ti wọ́ mi. Bàbá olè oníkòmọkòtọ́. Ẹ̀yin ará mi, bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, Afẹ́nifẹ́ yá, Afẹ́nifẹ́ ṣì, ọmọ tó wà lọ́dọ̀ ẹ̀, ọmọ Supreme Court judge ní Mrs. Helen Moronkeji Ògúnwùmíjù. Ọmọ ẹ̀ ló ń ṣiṣẹ́ lọ́dọ̀ bàbá. As a matter of fact, bàbá Afẹ́ Babalọ́lá ó ti sọ di partner ní chamber bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ wá ní kó máa máa ta case, kó máa máa gbẹ́bí fáláre, kó máa máa gbáre fẹ́lẹ́bi. Ìyá Kẹ́hìndé Ògúnwùmíjù, she is one of the chief justices ní Supreme Court. Ṣe ni pé wọ́n ti tà wá tán? Àwọn olórí burúkú yìí, wọ́n ti tà wá tó ń pera wọn ní justice, tó ń pera wọn ní lọ́ọ̀yà. Bọ́n ṣe ń cook story lábẹ́lẹ̀, ló ń gbẹ̀bí, ló ń gbé láláre lọ́wọ́, ló ń gbáre, ló ń gbé lẹ́lẹ́bi lọ́wọ́. Àwọn lọ́ọ̀yà yẹn nìyẹn. Àwọn tá kàkún kó lówó nìyẹn. Àwọn tẹ ní timber and calibre nìyẹn. Àwọn tẹ pè ní legendary nìyẹn. Àwọn tẹ pè ní whatever nìyẹn. Ṣe rí pé òtúbàǹtẹ́ ni wọ́n, òtútù fẹ́ tẹ̀ ni wọ́n? Ṣe rí pé apanijayé ni wọ́n? Àwọn amúnilọ́wọ́ dání, wọ́n ti parí case kó tó dé kóòtù, wọ́n ti mẹ́ńtọ́ fẹ́ gbé fún. Bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, ìkànnì yín yìí tó kunú ayé yín tẹ máa jẹ ìyà tó ṣe àtọ̀ṣe, òun lẹ máa fi lò ó, torí pé kí ni? Ẹ ti tẹsẹ̀, ẹ ti tẹ̀rù ejò mọ́lẹ̀. Ẹ máa rí ìjà ọ̀ká. Bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá babaláwo, ẹ tí rí nǹkan kan o. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ mímọ̀ yẹ bọ̀ lápò ni. Olúwa máa ṣídìí yín síta tí gbogbo ayé máa fi mọ̀ yín. Ẹ̀yin olè, bàbá olè, ọmọ inú yín tàwé, ẹ lówó ẹ lẹ́fẹ́ gbà. Wọ́n dẹ̀ bẹ̀yìn, gbogbo ayé ń bẹ̀yìn. Àwa ò bẹ̀yìn o, àwa kan ò bẹ̀yìn, torí pé àmọ̀kọ́ náà máa ṣèdájọ́ lórí yín. Kọ́ àwa ò bẹ̀yìn. Ẹ̀yin ará mi, ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá òdodo, bàbá Afẹ́ Babalọ́lá ó ti mú Kẹ́hìndé Ògúnwùmíjù, ọmọ justice ni, ìkànnì àwọn justice tó wà ní Supreme Court ní màmá ẹ̀, Mrs. Helen Moronkeji Ògúnwùmíjù. Ẹ̀yin tẹ́ pera ní journalist, ẹ lọ ṣe investigation. Ẹ má jẹ́ kó jẹ́ Kẹ́mi Olúnlọ́yọ̀ nìkan ló máa ṣe investigative journalism. Ẹ jáde kẹ́ lọ ṣe. David Hundeyin ṣe ẹ̀ ń fi kú lé. Sahara Reporters gbé jáde, ẹ̀ ń tì mọ́lé. Dèjì Adéyanjú, ẹ tún dààmú yẹn náà, nítorí pé òtítọ́ korò létí yín. Òtítọ́ ló máa pa yín tẹ́ bá gbà. Òtítọ́ tẹ́ kọ yẹn, òun ló máa pa yín, torí pé àwa kan máa gbé jáde. Ògúnwùmí jù Kẹ́hìndé, ìwọ fẹ́ ṣoríire, ó ti bẹ̀rẹ̀ orí burúkú, ó ti bẹ̀rẹ̀ orí burúkú o. At your age, ó ti ń gbàbọ̀dè fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ, fún lọ́ọ̀yà ẹgbẹ́ ẹ. Kẹ́hìndé Ọlámídé, àbí kí ló pẹ́rẹ́ Ògúnwùmí jù, àwọn èèyàn ti ń gbé ẹ jáde o. Ìwọ ní owó tí tó jáde nínú ìwé Délé ni wọ́n fẹ́ gbà fún ọ̀gá ẹ. Tẹ́ bá gbowó yẹn, owó òkú lẹ gbà. Tí wọ́n bá gbé owó yẹn fún yín, owó òkú lẹ gbà dání. Owó òkú ni Olúwa máa fi ná dakú sílé yín ni. Ìwọ àti màmá ẹ tẹ́ ń gbà bọ̀dì, tẹ́jọ́ Tẹ́ ń ta justice, ẹ̀ ń ta justice fún bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá. Ìwọ àti yẹ́ ẹ̀ ń gbìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa gbáre fẹ́lẹ́bi, tẹ́ máa gbẹ́bí fáláre, ẹ máa jẹ̀yà ni. Mrs. Eba Ogunwùnmí jù, Mrs. Elini, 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 Moróhun kejì, Moróhun kejì, abiyagba, abiyagba obìnrin, ìwọ náà ń ta justice lóríṣiríṣi, ẹ̀ ń gbẹ̀bí fáláre, ẹ̀ ń gbáre fẹ́lẹ́bi nítorí owó tẹ máa gbà. Owó kú lẹ gbà dání, owó àrùn lẹ gbà dání. Ẹ wá ń ṣe ilé ayé mọ̀kànmọ̀kàn bẹ́ẹ̀ ń pẹ́yìn lẹ́ni ilé ayé. Ẹ máa jẹ bàbá ńlá àyà, ẹ máa jẹ ṣégè ṣégè yà lójú pálí ló máa gbélé yín lórí. So ìwọ fi ọmọ ẹ sí ọ̀dọ̀ Afẹ́ Babalọ́lá kẹlẹ̀ ráyè máa ta justice here and there, kẹ máa gbowó, kẹ máa pín owó tẹ máa gbà tí kò máa wọlé tọ̀yìn, owó tẹ máa gbà tẹ máa fi wú àrùn, owó tẹ máa gbà tí ò ní gbé yín dé heaven. Tẹ gbogbo mọ́tò lé ayé kẹ lọ rà, tẹ bá kúrò ní plane, kẹ lọ ra submarine, kẹ kó sábẹ́ omi. Ọwọ́ Ọlọ́run akànyìn, ẹ máa rí gbàǹgbàdì Ọlọ́run. Mrs. Ellen Moronkeji, tó bá kúrò ní Moronkeji, kó jẹ́ Moronkẹfà, kó jẹ́ Moronkẹwàá, wàá rí ìbànújẹ́ Ọlọ́run. Ìbànújẹ́ Ọlọ́run máa sọ̀kalẹ̀ sínú ilé ẹ̀. Ṣé wà tí bàbá Afẹ́ Babalọ́lá lẹ́jọ́ ń ta justice, ẹ̀ ń ta, ẹ̀ ń rà á, ẹ̀ ń gbẹ̀bí fáláre, ẹ̀ ń gbàre fẹ́lẹ́bi, tí yín ti bá yín, ẹ̀ tí ẹ̀ tún wá jọ ṣe, ẹ̀ tún wá fọmọ yín sí i. Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmíjù, wọ́n ti fà á sínú àforífojì ikú. Ó ti wọ wàhálà o. Ìwọ fẹ́ gba owó tí Délé Fárótìmí jókòó tó kọ kábàá lè mọrúwà tí ìyá ẹ àti bàbá Afẹ́ Babalọ́lá àti wọ́n fún ara ẹ, àrò mẹ́ta yín tọ́lọ́run ti yí dànù. Tẹrù pàrọ̀ mẹ́ta òkè ń dọ̀bẹ̀ nù, Ọlọ́run ti yí dànù o. Kẹ́hìndé, tó bá níbẹ̀rù Ọlọ́run, ó jẹ́ jáwọ́nú àpọ̀n tí ó yọ. Kẹ́hìndé Ọlámídé àbí whatever torúkọ ẹ bá ń jẹ́, Ògúnwùmíjù, ó jẹ́ yọwọ́nu mọ́kànmọ́rin yánpọnyánrin tí ìyá ẹ fẹ́ gbé ẹ sí, tí Afẹ́ Babalọ́lá fẹ́ gbé ẹ sí, inú ìgbèkùn ló fẹ́ gbé ẹ sí. Tó bá ti kọjá 40 o, ìdè 50 o, kó lọ ro orí ẹ dáadáa, kó mọ part of righteousness tó yẹ kó gbà, kó yẹ tètè mọ́nà yẹn pọ̀n. Tó bá jẹ́ pé inú ìbàjẹ́ tí bàbá Afẹ́ Babalọ́lá ti ń wù níwọ náà fẹ́ tọrùn bọ̀, ó fẹ́ tọrùn ẹbọ news ni. Okùn tó máa snuff life out of you, òun ló fẹ́ kọrùn bọ̀. Ìwọ àtìyá ẹ tẹjọ́ ń dá gánmúso, tẹ́ ń ta justice, tẹ́ ń gbẹ̀bí fáláre, tẹ́ ń gbára fẹ́lẹ́bí, tẹ́ ń pọ̀ lẹ́tí owó, ńbo lẹ fẹ́ kó lọ? Níbo lẹ fẹ́ kó lọ? Kẹ́hìndé Ògúnwùmí jù, níbo ló fẹ́ kó lọ? Ọmọ kékeré tó ti fẹ́ tí ó ti fẹ́ tó ti fẹ́ tí àti kékeré sórí burúkú, tó ti fẹ́ tí àti kékeré gba èpè èpè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, wọ́n máa gbé e ṣépè ní èpè la máa gbé iṣẹ́. Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmí jù, ìwọ fẹ́ gbàbọ̀dè, ìwọ ń sọ pé kó gbogbo owó royalty tí Délé jókòó tó fọ ọpọlọ ẹ̀kọ́ nígbà tó rí wà mọ́kùmọ́kù rádaràdà rédèrèdè tẹ́ ń ṣe pẹ̀lú justice tó gbé yín síta, ẹ wá ló bà yín lórúkọ jẹ́. Ẹ̀yin gan ti fọwọ́ ara yín bàṣẹ ara yín jẹ́, ẹ ti fọ orúkọ yín ti wọ́ mi. Mrs. Elini Mọ́rọ́ńkejì Ògúnwùmí jù, ẹ ti dáràn, ẹ ti rugi oyin. Ẹ̀yin lẹ́ ń ta justice ní Supreme Court, àti yín ti bá yín, ẹ ti gbowó ẹ̀jẹ̀ dání, àtẹ̀yìn àtọmọ yín. Ọlọ́run máa jẹ bàbá wo, ẹ jẹ bótobòtó nùyà. Ẹ̀yin àti Afẹ́ Babalọ́lá tẹ pàdé àpò yẹn, tẹ́ ń dá gọ́mùsọ, tẹ́ ń dára tó wù yín, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀yin ará mi, ọmọ Yorùbá ògidì òní mo sọ fún yín o, báwọn lówó Àwọn tó nípò, tó láwọn l'authority, ẹ wo bó ṣe ń plan fọmọ mẹ̀kúnnù. Bàbá Afẹ́ Babalọ́lá, ó gba Kẹ́hìndé Ògúnwùmí jù sábẹ́. Kí ló dé tó gbà sábẹ́? Màmá ẹ̀ jẹ́ kan náà àwọn Supreme Court justices. Màmá Kẹ́hìndé Ògúnwùmí jù, ó wà ní Supreme Court, so ó gbà sábẹ́. Ìyá ẹ̀ á lè máa fún lẹ́jọ́, wọ́n á lè jọ máa pínwó. Ṣẹ́ni pé lórí burúkú ni wọ́n. Àrò mẹ́ta àwọn Ọlọ́run ti yí dàlé wọn lórí. Iná Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní jó gbogbo wọn. Mo ní kí n tún já yín sí ní o, ẹ̀yin ará mi. Ilẹ̀ ti ṣú níbi tí mo wà, ṣùgbọ́n mi ò gbọ́dọ̀ gbọ́. Mo rí lórí program tí mo ń sọ yìí, orí ọ̀dọ̀ Okocha ni mo ti rí, ọ̀dọ̀ ọmọ Yíbò ni mo ti rí. Mo ní kémi tètè já sẹ́yìn ọmọ Yorùbá, torí òyìnbó lòun sọ tiẹ̀. Bàbá Afẹ́nifẹ́ bí Babalọ́lá, Afẹ́nifẹ́ bí babaláwo, ẹ ti mú jẹ, ẹ ti fẹ́ jẹ wẹ̀, ẹ ti rò pé kò sẹ́ni kankan tó lè bá yín dánrọ́ ẹ̀ wò. Olúwa bá yín dán tán. Ẹ ti dán wò, Ọlọ́run á dán tán mọ́ yín lọ́wọ́. Gbogbo ń tẹ́ gbé dání, tẹ́ ń jùrù, tẹ́ ń jùrù kẹ̀rẹ̀, á máa bẹ̀rẹ̀ sí ní gbóná mọ́ yín lọ́wọ́. Kẹ́hìndé, Kẹ́hìndé, Kẹ́hìndé Ògúnwùmí jù, wọ́n ti gbé ẹ há ẹnu, wọ́n ti gbé ẹ há ẹnu ejò, wọ́n ti gbé ẹ há ẹnu ejò. Àti yẹ́ ẹ àti Afẹ́ Babalọ́lá, wọ́n ti gbé ẹ há ẹnu ejò. Ó máa bù ẹ́ ṣan ni nínú ìtíwọ́ gánra wọlé yìí. Ó ní gba yìí mọ́. Ṣùgbọ́n tí mo sọ fún ẹ, ó ní gba yìí. Ẹ̀tẹ́ ló máa bẹ̀rẹ̀ sí ní tẹ́ láti sìn lọ. Gbogbo gígí ọlá ẹ, ó ti bẹ̀rẹ̀ sí ní wọmi, torí pé kí ni? Ó fẹ́ gba àbọ̀dè lórí olóòótọ́, ó fẹ́ gba àbọ̀dè lórí olóòótọ́. Ẹ fẹ́ fi ọwọ́ agbára, ẹ fẹ́ fi mú olóòótọ́ wálẹ̀. À ẹ̀jẹ̀ ọmọ olóòótọ́ ake akélé yín lórí, àti wo àti ìyá ẹ àti Afẹ́ Babaláwo, Afẹ́ Babalọ́lá, babaláwo. Gbogbo tẹ bá fẹ́, tẹ bá mọ̀ sí, kẹ lọ ṣe. Tẹ bá wẹ̀ nú ẹ̀jẹ̀ tán, kẹ tún bun ẹ̀jẹ̀. Ẹ ti tẹ́. Olúwa ti fẹ̀dí yín síta, afẹ́fẹ́ ti fẹ́ àti rí fùrọ̀ adìyẹ yín. Ẹ dẹ̀ máa tẹ́ kalẹ̀ ni. Mrs Helen Moronkeji, ẹ̀yin wà ní Supreme Court. Ẹ̀yin ò mọ̀ pé Ọlọ́run là ń pè ní Supreme Justice. Ẹ̀yin wá ń dá mọ̀kùmọ̀kùn torí pé ẹ wà nípò agbára, ẹ wà nípò agbára, ẹ wá ń ṣe agbára lò. Ẹ gbọ́mọ yín sọ́dọ̀ bàbá Afẹ́ Babaláwo, Afẹ́ Babalọ́lá, Afẹ́nifẹ́bi, so that ẹ lè máa ta justice, ẹ lè máa fi justice, ẹ lè máa ṣe pàṣípààrọ̀. Olúwa ló máa dá yín lẹ́jọ́, ẹjọ́ kú. Ẹ̀yin fara yín, prisoner Ọlọ́run lẹ jẹ́. Ọlọ́run máa sọ yín sínú ìgbèkùn. Mrs Helen Moronkeji, ẹ ti tẹ́, ẹ lè dùn bẹ̀ mọ́. Orí Supreme Court tẹ́ wà yẹn, gbogbo cases tẹ́ ń ṣe, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní investigate ẹ̀. Èyí tẹ́ gbé fọlẹ́ ẹlẹ́bi, tẹ́ gbọ́re fẹ́lẹ́bi, tẹ́ gbẹ́bi fáláre, nítorí pé wọ́n sanwó fún yín, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀ o. Ẹ dẹ̀ ní pọ̀ lẹ́rọ̀, nítorí mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ pọ̀. Ẹ máa pọ̀ tipátipá ní, by fire by thunder. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín? Ẹ tún wá gbé ọmọ yín wọ̀, atakóró wọnú àdó yín, ẹ ti gbọ́ ọmọ inú yín wọ̀. Ìyàlẹ́ máa jọ jẹ́. Ẹ̀yin ò rí nǹkan tó ṣẹlẹ̀ sí King Saul ni, òun àtàwọn ọmọ ẹ̀. Ẹ̀ tí yín ń bọ̀. Ẹ sọra yín di Hitler. Ẹ fẹ́ máa mú àwọn ọmọ Yorùbá pa ní kọ̀ọ̀kan, ẹ fẹ́ máa sọ wá sínú túbú. Ẹ̀yin kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Délé lọ́wọ́ láláì ṣẹ́yìn. Ẹ rí Ẹ̀yà Bello ń bẹ̀, kẹ́kọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Bádéjọ, ẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Gúnmi, ẹ rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ kó sí lọ́wọ́. Àwọn àpábí olè tó wà ní Senate, ẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí wọn lọ́wọ́. Ẹni tó ń sòtítọ́, tí ò fẹ́ kẹ́ gbé wá sínú ìgbèkùn, òun lẹ kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Ṣọmọ pẹ́yìn gan ti wọnú prison Ọlọ́run? Inú prison, inú ọgbà ẹ̀wọ̀n Ọlọ́run lẹ́wà, because ẹ̀ ní nísinmi mọ́ nínú ìtẹ́ tí wọ́n kọ́ sí yìí. Wàláyì, wàhálà àti ìdààmú ti bá yín tilétilé yín, tọ̀nàtọ̀nà yín. Ẹlẹ́fẹ́ fòrò Délé Fárótìmí, omi ara Fárótìmí a máa jó yín, ẹ̀jẹ̀ a máa ru yín.
Ẹlẹ́dàá ẹ̀ a máa ké sí Ọlọ́run nípa yín, a máa sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dá yín lẹ́jọ́. Ọlọ́run máa dá yín lẹ́jọ́. Mrs Ellen, Mrs Ellen Mọ́rọ́nkejì Ògúnwùmí jù, Ọlọ́run máa dá yín lẹ́jọ́. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, àtẹ̀yìn àtọmọ yín Kẹ́hìndé, ọlá yín ti rẹ̀ yín sìn yín o, tí gbogbo èèyàn ń wò yín as I am mighty. Olúwa ti fagilé yín, Olúwa ti wó yín mọ́lẹ̀. Bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, babaláwo, gbogbo ohun tẹ bá mọ̀ ṣe máa ṣe. Tẹ bá gbowó délé tí kò tí amazing ò ní dá yín lóhùn torí pọ́rípọ́rí yín ò pé ẹ ní jurisdiction d'Amẹ́ríkà. Tẹ bá gba ti Nàìjíríà, tán bá kó lé yín lọ́wọ́, ikú lẹ gbà dání. Àrùn ti wọlé tọ̀ yín wá, òṣè ti wà lórí yín, ègún ti wà lórí yín àtàwọn ọmọ yín. Tẹ bá wá náwó yẹn, àrùn lẹ máa ná lé lórí. Tẹ bá náwó yẹn, ikú àìtọ́jọ́ lẹ máa ná lé lórí. Ẹ máa ra pósí, ẹ máa ra sàréè ni. Ẹ lọ gbà á. Tán bá bí yín re, tán bá bí bàbá ńlá bàbá yín re, ẹ lọ gba owó Délé Fárótìmí. Ẹ mọ̀ pé àwa ọmọ Yorùbá kan àti pọmọlúàbí sẹ́gbẹ̀ẹ́, àti gba ojú ẹkùn dání, àti gbé tiwa fẹ́kùn. N tó bá máa ṣe ló máa ṣe, n tó bá fẹ́ ṣe ní kẹ́ lọ ṣe. Kò sẹ́ni tó máa bẹ̀ yín. Mo gbọ́ pé ní Peter Obi bẹ̀ yín. Ẹ́ẹ́, tó bá bẹ̀ yín, ṣe mọ̀, olóṣèlú ni gbogbo yín, olóṣèlú ni ẹ lè jọ máa bẹ̀rẹ̀ yín. Àwa ò ní bẹ̀ yín. Ọmọ Yorùbá ògidì ni wá. N tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ṣé ẹ gbọ́ bàbá? Ẹ̀yin kọ́ lọ́lọ́run. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ẹ̀dì Ọlọ́run làwa náà jẹ́ bẹ́ẹ̀. N tó bá ń jọ́ tó bá wọn Ọlọ́run ló máa mú wa, ló máa gbé wa sọ́dọ̀ ẹ̀. Ẹ lè ṣe nǹkan kan. Agbára tẹ bá lẹ́ ní ẹni forí ara yín ni. Ṣágbára tẹ nínà nìyẹn kán tì mọ́lé. Èmi rò pé ẹ máa pẹ́, ẹ máa sún jẹ nì. Ẹ ẹ̀yin fúnra yín jẹ́ pé láàrin wákàtí kan torí Fúlàní bá yí áwọ̀ Èkìtì yín á gbé yín. Èmi náà ti ń gbé wọn lẹ́kìtì yín ni. Ẹ̀yin bàbá oníkòmọkùtọ̀ ẹni gbogbo owó náà, ẹ wo bílù yín ṣe rí mọ́ yín lórí. Èkìtì is the least developed state among the Yoruba states. Èkìtì pẹ̀lú gbogbo billions yín tẹ́ ní. Ẹ ń fún King's College, King's University ní £10 million. Bàbá Afẹ́ Babalọ́lá ní kò mọ kò tọ́ ni. Tẹ́yìn bá fi £10 million, tẹ́ bá fi dá iṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n máa ṣàdúrà fún yín. But nínú ìtẹ́wà yìí, bẹ́ẹ̀ ni bọ́dí ṣàdúrà fún yín, kò ní mọ́ yín lórí. Ẹlẹ́dàá yín ò ní gbà, torí ẹni èpè ní yín. Ẹni tó yẹ kó máa jí láàárọ̀ kó máa fẹnu kàsì ṣépè fún ni yín. Ìkà ni yín. Ṣùgbọ́n ẹ máa bọ́ lọ́rùn bẹ́ẹ̀ o. Kò sí àṣegbé fún anybody, àṣepamọ́ ni. Ọlọ́run yín dẹ̀ ti ń bẹ̀ yín tú jáde. Fùrọ̀ yín ti tú jáde. Afẹ́fẹ́ ti fẹ́ sí, àti bẹ̀rẹ̀ sí ní gbogbo iṣẹ́ ibi, iṣẹ́ tẹ́ ṣe pamọ́ in the last 40, 50 years. Ọlọ́run ti ń tú. Ó ní Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀. Ó ní gbogbo ohun tá a ṣe sípamọ́, Ọlọ́run yóò gbé sí gbangba gbangba. Wálé àti dé. Ọlọ́run ti ń tú nàṣírí yín. Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmí jù, ọmọ kékeré sì ni ẹ́. Tó bá jẹ́ kí àgàbàgebè tó bá lọ gbàbọ̀dè nítorí Délé, nítorí Mr Délé Fárótìmí, ìgbésí ayé ẹ̀ ló fi ń ṣeré o. Ó ti ba ayé ara ẹ jẹ́ nìyẹn. Ìwọ gan ò ní gbérí mọ́. Tó bá kú òní ṣéǹbà Afẹ́ Babalọ́lá, kò lọ sí ṣéǹbà Màlámì. Ibikíbi tó bá fẹ́, tí ìyẹn bá fẹ́ gbé ẹ lọ, tó fẹ́ gbé ẹ lọ, kò gbé ẹ lọ. Ó lè ní lárí mọ́. Ọlọ́run ti ń ṣépè fún ẹ bó ṣe jẹ́ ọmọ alábọ̀dé yẹn. Ìwọ àti yẹ ẹjọ́ ń pàdé pọ̀, ẹ̀ ń ta justice. Ìyẹ́ à sọ fún ìwà gbé lọ fún Babalọ́lá. Babalọ́lá á ṣe ìtòfẹ́. Ẹ máa tẹ́, ẹ máa tẹ́, ẹ máa fàtàtẹ́jì nínú ìtò ń tẹ́ ń bábọ̀ yìí. Àwọn ọmọ Yorùbá tí wọ́n ti rí irú èèyàn tẹ́ jẹ́, wọn ò ní fi yín lọ́rùn lẹ̀. Ewé omi ni ewé ojú omi, wọ́n ní kò kí ní sinmi. Ẹ̀yin gan ò ní ní sinmi. Ẹ ti murder peace, the peace that passeth all understanding. Ọlọ́run ló ń fún yàn, ó ti gbà lọ́wọ́ yín. Tẹ́ bá sùn, ẹ̀ ní sùn dénú.
Ẹ ti kó sí o, ẹ ti kó sí páńpẹ́ Ọlọ́run. Mrs. Ellen Moronkeji Ògúnwùmíjù, Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmíjù, San Afẹ́ Babalọ́lá, ẹ ti wọnú ìgbèkùn Ọlọ́run o. Ẹ̀yin gan ti wọ one chance, ẹ ti wọ one chance. Olúwa máa bá yín nà tán ni, ó máa nà tán fún yín ni. Ẹ̀yin lẹ́ẹ̀ lágbára, ẹ rí pé ẹ̀ ní nǹkan kan, ẹ rí pé ẹ̀ ní nǹkan kan nínú ìtẹ́kọ́sí yìí. Ẹ máa jẹ bàbá ńlá àyà. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ì rí nǹkan kan. Ọlọ́run mẹ́yẹ bọ̀ lápò ni. Gbogbo àṣírí yín, gbogbo àwọn tẹ́ ń bribe pẹ̀lú millions upon millions, àwọn tẹ́ ń gba millions lọ́wọ́ wọn, tẹ́ ń gba ẹ̀bí fún wọn, tẹ́ ń gbáre fún wọn, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tú. Ọlọ́run àà ó wà ní archive Ọlọ́run, á kàn máa yọ jáde ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ tí ì rí nǹkan kan. Ẹ máa rí wàsà, ẹ jẹ bótobòtó yánnayànna nù yà lójú pálí lọ́lọ́run máa gbélé yín lórí. Ìyá Ẹlíìnì Moronkeji, ẹ̀yin ẹ máa jí justice, ẹ máa gbáre kẹ máa gbé fẹ́lẹ́bí torí pé ẹ wà lórí àpèrè tẹ̀tí lágbára. Agbára Ọlọ́run ló máa wó yín múlẹ̀. Mrs Ellen Moronkeji, lẹ́yìn náà alágbára lẹ́yìn náà. Amẹ́ríkà ni mo wà, tẹ́ bá ní extradition policy, ẹ wá gbé mi. Ṣebí Rótìmí tiẹ̀ Délé Fárótìmí olówó tó máa fún yín, máa jókòó sí yín lọ́rùn, máa jẹun, máa jókòó sí yín lọ́rùn. Bàbá Afẹ́ Babalọ́lá, ọ̀dájọ́ abiagba àgbàlagbà, ẹ ti 95, ẹ sì ń ṣe langbalangba, ẹ tí ní wisdom kankan about life. Gbogbo ń tẹ́ jí, ẹ máa dà á lẹ́yìn. Bàbá, gbogbo owó, gbogbo dúkìá ọlátẹrù pé máa gbé lọ, ó ti wọ mi. Orúkọ yín ò níyì mọ́, kò dùn mọ́. Bàbá kan ò lọ́lá fún yín o. Ìyà, ìyà ló kù tẹ́ máa jẹ. Ìyà. Ẹ ti jọlá, ẹ ti gbọ́yè, ẹ ti gba accolade lóríṣiríṣi. Nísìn, ìyà ló kù tọ́lọ́run fẹ́ deposit sínú ayé yín. Kẹ́hìndé Ọlámídé, òun ni mo sọ fún ẹ yẹn o. Ọmọ kékeré ni ẹ, lọ túbà. Tó bá ti ọwọ́ ẹ bọ́ ṣọlọ̀, o fẹ́ gba àbọ̀dè fún Délé Fárótìmí, ó bá nídìí lọ́ọ̀ yẹn ni o. Ò dẹ̀ wà ó wà gracious. Ìyá ẹ àti Afẹ́ Babalọ́lá, wọ́n ti kẹ́ ẹ bọnú orí burúkú. Kó máa ṣàbòsí, kẹ́ máa ṣèmẹ́lẹ́ tẹ́ńbẹ́lẹ́kún àgàbàgebè. Kó ti ra wọlé, ẹ̀tẹ́ ló máa kẹ́yìn o. Òṣè ló ń gbẹ̀yìn ẹkún, òṣè ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ tiẹ̀ náà tí ò bá lọ jáwọ́. Ìwọ ni wọ́n ń file case, ló ń file suit yí pé royalties tó jáde ní ìdí ìwé Délé ní kọ́kọ́ fún bàbá Afẹ́, sódà tí wọ́n àti yẹ́ ẹ lè pín bẹ́ẹ̀. Òtútù fẹ́ tẹ̀ ni. Ẹ bá pín owó yẹn, tọ́lọ́n bá gbà yín láyè pé ẹ gbà, owó kú lẹ gbà dání, owó àrùn òun lẹ gbà dání, owó bìlísì òun lẹ gbà dání. Torí pé kí ni? Iṣan ara, omi ara, ẹ̀jẹ̀ ara, kátíléèjì ara Délé Fárótìmí a máa sọ̀rọ̀ sí Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa gbọ́, torí Ọlọ́run fẹ́ràn àwọn olódodo. Ọlọ́run nífẹ̀ẹ́ olódodo. Olódodo ni Délé Fárótìmí. Àwọn ìyá ẹ àti bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n frustrate ẹ̀ kúrò nínú iṣẹ́ tó fẹ́ ṣe, but mo dúpẹ́ pé ó gbẹ́yà síta, ó ṣe ọmọlúwàbí. He spoke his truth to power. Ìwé yẹn, títí ayérayé, títí ayérayé làwọn èèyàn máa máa kàwé yẹn, títí ayérayé. Àwọn ọmọ ọmọ tẹ̀yìn gan àkà wọn mọ olórí burúkú tẹ jẹ́. Ẹ̀yin bàbá má ṣàǹfààní èpè máa le. Kẹ́hìndé Ọlámídé, ìwọ ọjà lọ́jọ́ kọ ara ẹ jẹ́, kó lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀, nítorí pé wọ́n ti gbé ẹ wọnú ìgbèkùn, wọ́n ti gbé ẹ wọnú bìlísì, inú wàhálà. Ìyá àti Afẹ́ Babalọ́lá, Wọ́n ti gbé ẹ wọnú èpè. Èpè máa máa jà ẹ́ ni o. Èyí tó fẹ́ tọwọ́ bọ̀ lórí ọ̀rọ̀ Délé Fárótìmí yìí, ẹkún àtòṣe ló máa gbẹ̀yìn ọ̀rọ̀ ẹ o. Ọlámídé Kẹ́hìndé Ọlámídé, kó lọ kìlọ̀ fún ìyá ẹ̀, kó má jẹ́ pé ẹ máa jọ forí ṣánpọ́n, ẹjọ́ máa forí ṣánpọ́n. Olúwa ó máa sọ yín dànù. Ọ̀rọ̀ yín ní ojú báyìí lọ, ẹ lọ rorí yín o, kẹsùn kàkàkẹ́ lórí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì òun ni mo já yín sí o. Mrs. Ellen Moronkeji Ògúnwùmí jù, òun ló fa ọmọ ẹ̀ lé bàbá Afẹ́ Babalọ́lá. Ọmọ ẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Ọlámídé Ògúnwùmí jù. Òun ló ń sọ pé kó gba owó Fárótìmí, owó ìwé ẹ̀. Òun ni bàbá Afẹ́ Babalọ́lá fẹ́ gbà. Àwọn olè, àwọn ọ̀fọ́n ọ̀fọ́n agbéwiri ní jìbìtì, àwọn àgbà òṣì, àgbà òfò, àgbà àdánù, àwọn àgbà kẹ́nijẹ kẹ́ni má yò, àwọn àgbà múnilọ́wọ́ dání, àwọn àgbà bìlísì, àwọn àgbà fìtìnọ́tì. Ọlọ́run ló máa dààmú yín. Bẹ́ẹ̀ bá sùn kò ní dénú yín, ẹ ní rọrùn sùn mọ́ o. Ẹ ti murder peace. Bàbá Afẹ́ Babaláwo Babalọ́lá, ẹ ti murder peace. Ẹ̀yin gan ò ní rọrùn sùn mọ́. Yìí tó kùnú gbé sínú ayé yín, inú ìgbèkùn lẹ máa wà fún ìtẹ̀sẹ̀ fún délé yìí. Ẹ rí pé Ọlọ́run á change the course of justice mọ́ yín lọ́wọ́. Ẹ ti rógun. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ ti rógun lọ́lọ́rí Fúlàní. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ará mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, àwọn bìlísì táwọn bàbá rádaràda yìí ń gbé wá bá wa nìyẹn o. Bàbá Ọbásanjọ́, àwọn bàbá oníkòmọkòtọ́, àwọn bàbá Jagaban, Jagabanditi, báwọn náà ṣe ń dárakára nìyẹn. Gbogbo wọn lọ́la àwọn assassin ni wọn tó fi ń bẹ́ orí èèyàn mọ́lẹ̀ káàkiri. Ti Fúlàní la rí, tàwọn Yorùbá wa gan ó lékè nkà, ṣùgbọ́n ẹ bọ́ lọ́rùn lẹ́sẹ̀ gbèjì. Gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ fẹ́ máa fìyà jẹ ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ ní lọ láláì jìyà. Ẹ máa jẹ́ lójú pálí ni. Nígbà tí ìyá yín bá dé, ẹ tọwọ́ bojú ẹ ní rómi. Tómi bá jáde, kò ní sẹ́ni tó máa fún yín láńkàchífù tẹ́ máa fi nù. Ẹ̀yin olórí burúkú máa ṣàǹfààní èpè máa le. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ mú ẹyẹ bọ̀ lápò ni. Ọlọ́run máa túnà àṣírí yín. Gbogbo àṣírí tẹ dè mọ́ kọ̀kọ̀, tẹ rò pé nìkan ò rí yín, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tún jáde. Tán bá bí yín re, ẹ lọ sí WikiLeaks. Ṣé bí WikiLeaks ló gbé jáde bàbá Afẹ́ Babalọ́lá wípé ẹ̀yin àti Ọbásanjọ́, nítorí Adamawa, ẹ lọ bribe judges márùn pẹ̀lú one point something million dollars. Ẹ̀yin olórí burúkú, tẹ̀rí tẹ̀rí ní tẹ́ máa fowó ṣe láàrin ìlú, tẹ́ fẹ́ máa fún èèyàn kọ̀ọ̀kan ní ₦360 million, ₦360 million lẹ́ẹ̀kan ṣoṣo. Olórí burúkú nìyín, ẹni àánú nìyín. A ti mọ̀ pé bàbá Ọbásanjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò like ọmọ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá tó bá fẹ́ ṣoríire, á kàn ní bàbá Ọbásanjọ́, ó máa ń fà wọ́n bọ́lẹ̀ ni. Ṣùgbọ́n alẹ́ yín gan kò lè sún wọn. Bàbá Ọbásanjọ́, wọ́n ti ń sọ yín lómi, òkò ló máa fi máa sọ yín pa. Ẹ lọ kọ́lẹ̀. Ẹ ti ń du kìtàkìtà, kàtàkàtà, késekése, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní sọ yín lóko. Wọ́n á sọ yín lóko. Ẹ du kábàkábà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọmọ ìyá mi, ẹ jẹ́ kí n máa lọ. Ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́ yìí. Mo fẹ́ sọ fún yín báwọn olówó, àwọn alágbára, wọ́n ṣe ń tò ètò, wọ́n ṣe ń tóra wọn so that wọ́n lè máa ráyè fìyà jẹ ọmọ mẹ̀kúnnù bọ̀tọ́ máa rí gbẹ Ọlọ́run o. Gbogbo wọn ló máa rí jẹ Ọlọ́run. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wọ́n máa rí babaláyà kékeré nìyí tán rí tán sì fẹ̀dí wọn síta nígbà tí àwọn bá dé. Ṣe ti rí bàbá mi kíra bó ṣe rí tí ò lè jáde, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan bàtà, ẹsẹ̀ kan jìgà, tí wọ́n máa worse jù bẹ́ẹ̀ lọ. Tí bàbá Afẹ́ Babalọ́lá máa worse ju ti Babangida lọ. Madam Ellen Moronkeji, tí ẹ máa worse ju Babangida lọ. Mrs Kékeré Ẹkùn, sẹ́yìn náà ń gbọ́ bẹ́ẹ̀ náà bá fẹ́ ta justice, ẹ̀ tọwọ́ bọ̀. Gbogbo yín lẹ́jọ́ máa jẹ́ pé Ọlọ́run.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Nǹkan tí mo ní tí mo fẹ́ sọ náà nìyẹn o. Màá máa rí yín bá. Ẹ ṣé. Amadélẹ̀ lérí nkí tó bá wọn bàbá fẹ́ kàn ṣe, n tó bá wọn Ọbásanjọ́ kó dán wò lára, n tó bá wọn Tinubu gan jaga bandit gaba nonsense kó dá lára. Tí Ọlọ́run bá lè yọ àwọn ọmọ Israẹli tó gbà wọ́n kúrò lọ́wọ́ agbénisìn amúnisìn Pharaoh after 430 years, a máa jáde lábẹ́ Fúlàní. Báwọn olórí burúkú tó tiẹ̀ jẹ́ Yorùbá yìí tó bá láàní lọ, Ọlọ́run máa ran wọ́n ni, á dà wọ́n sínú omi òkú pupa, àní gbúrò wọn mọ́. Bọ́lọ́run ṣe ṣe fún Pharaoh, bẹ́ẹ̀ ló ṣe máa rí, kò tún yí padà. Ẹ ṣé o, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, màá máa rí yín bá. Èmi náà ní tiyín, ọmọ ìyá yín, àbíbátán yín, Dr. Mọ́wùmí Lawal. Ó dìgbà kan náà, ó dàbọ̀.
Yes, ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Ṣó mú? Yes, ó mu dáadáa, ó dùn, ó dùn, ó ta, ó ta lẹ́nu yẹ́rìyẹ́rì, ó ta, ó ta, ó ta. Ah, òtútù yìí pọ̀, òtútù yìí pọ̀. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ọdún yóò yẹ mi ò ṣe kò gbẹ́ wẹ́lẹ̀. Damask ni mo dẹ̀ tún láwọn damask yẹn lóríṣiríṣi. Ẹ̀rí bọ́ yẹn ṣé ní fọ́ọ̀mù àgbàdá, aṣọ́bìnrin ní gbogbo ẹ̀. Mo láwọn another colour, fine fine design, different design. Tẹ́ bá wo eléyìí, ẹ jẹ́ turn camera báyìí. Tẹ́ bá wo eléyìí báyìí, tóbìnrin náà ni. Mo láwọn big size, mo láwọn small size, èyí tẹ́ bá ti fẹ́ ni. Mo ní ní colour. Ṣé wípé style ilé ó yàtọ̀ sí style eléyìí? Ṣé wípé kì í ṣe the same style ni wọ́n? Ṣe ti ríwájú wọn? Eléyìí ṣe aṣọ òkè yẹn kọlẹ̀, aṣọ òkè ló wà lápá náà. Eléyìí, aṣọ òkè ló wà lọ́rùn, aṣọ òkè ló wà lápá. Ó dẹ̀ ní side two pocket, two side pocket, kì í ṣe front pocket o, àwọn side pocket ó ní. Eléyìí náà ní. Mo dẹ̀ tún láwọn another one. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin tẹ́ sanra àtẹ̀yin tẹ́ sanra, ẹ pè mí. Mo ní sizes lóríṣiríṣi. Mo láwọn white lace náà, mo ní gbogbo ẹ̀. White lace ò ṣe máa tú lọ túbọ̀ kó má bàa dọ̀tí. Mo dẹ̀ láwọn colour colour purse. Ẹ̀rí purse eléyìí, new arrival ni, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Bí mo ṣe arrange ọjà lọ, lòun wọlé dé tiẹ̀, òun mo jálẹ̀ kan. So ẹjọ́, ẹ wá rajà o. Mo láṣọ ńlá, mo ní kékeré, èyí tẹ́ bá ti fẹ́ ni. Cut your coat according to your size. Bí mo ṣe wá tún wá láwọn aṣọ kékeré náà, àwọn aṣọ kékeré mi ò bó, ńlá náà dẹ̀ ń bó. Ẹjọ́, ẹ pè mí, ẹ rajà, ojú òní tì yín o. Owó kọ́múlé láǹtà ẹ bó ṣe rẹ̀ mí. Máa tún aṣọ, máa káṣọ gbogbo àwọn eléyìí sìn, máa tún yọ gbogbo àwọn eléyìí kúrò. Tó bá tún ti yá, máa tún wọ àwọn another one, máa tún wọ̀ fún ke. Ṣe rí pé kò easy? Ìbí bó ṣe wà yìí sí, tí bá fẹ́ wọ̀, mo gbọ́dọ̀ kọ́kọ́ yọ apá ike yẹn kúrò kí tó lè wọ̀ fún. Ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín. Ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run. Kò dẹ̀ ṣe kólẹ̀ sórí hanger náà, a gbọ́dọ̀ ká kúrò lẹ̀ kó má bàa dọ̀tí. A kàn fi ń polówó ọjà ni. So ẹ pè mí o, ẹ wá rajà o. Gbogbo product tá à ń tà ló wà available. Ah, ó rẹ̀ mí, bí ò lè ládùn sọ̀rọ̀. Mò ń rọ́jú ibi tó rẹ bọ́ dìde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Lady K, bá mi mú pamọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ tètè wá gbé mú pamọ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè wá mú. Mo nídìí owó láti fi ṣòwò. Mo bẹ̀bẹ̀ ní, ẹ ṣàánú mi. Mi ò lè fi pamọ́ lọ títí o. Money for hand, back for ground ni o. First come, first serve. Ẹ jọ̀ọ́, mi ì dẹ̀ fẹ́ kí n disappoint anybody, kó wá ní pé alẹ́ ní kí aṣọ yẹn dà, kí wọ́n máa ní àmọ́ ti tà á.
Mi ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí ẹ̀yìn bàbá mi. Irú purse sí, mo ní colour colour ẹ̀. Eléyìí sì, mo ní white, mo ní gold, mo ní blue, mo ní pink, mo ní colour wo ló tún wà náà? Mo ní light blue, purple wà. Mo ní six colour lélẹ̀ tí mo ní, six colour ló wà. Mo dẹ̀ tún láwọn another one. Mo láwọn báàgì tẹ́lẹ̀ fi lo damask. Tẹ́ bá fẹ́ damask the same colour with bag, ó wà. Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ damask pẹ̀lú kí aṣọ jẹ́ damask, kí báàgì jẹ́ damask, bóyá another colour, mo tún ní. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ sí tí mi ò ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi polówó ọjà mi. Ẹ ní gbọ́mọgbọ́n, ẹ ní gbọ́mọ sí. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ check ẹ̀ kẹ́ yẹ̀ mí wò. Mi ò ṣe kò gbà. Ojú òní tì yín o. Ẹ ṣeun gan, ire o. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe o, kẹ́ bá wa like page wa.